Ni wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Àtọ̀ ẹ ṣeun, ẹ̀yin ẹ̀ wá, ẹ káàbọ̀ padà láti òdì kejì lọ́hùn-ún. Ìrírí àkàndá tòní, arábìnrin kan ni òun ló dálé lórí gẹ́gẹ́. Wọ́n máa ń porúkọ arábìnrin ní Ìdáyá. Ìdáyá lórúkọ tárábìnrin yìí ń jẹ́. Láti kékeré ní arábìnrin tó ti ní ìpèníjà, ìpèníjà ojú ló sì ní. Wọ́n ní àìsàn kan ló ṣẹlẹ̀ sí ńjọ́ náà lọ́hùn-ún tá ń pè ní alẹ́ ìbò máa ń pè ní measles. Ní Yorùbá máa ń pè ní, àwọn kan máa ń pè ní ọ̀wọ́n nílẹ̀ Yorùbá. Wọ́n lọ ló kọlu arábìnrin nígbà tó wà ń pín ní sí. Wọ́n ní kò tí ju nǹkan bí ọmọ ọdún 7 ńgbà náà lọ́hùn. Àìsàn yìí kọlù, bẹ́ẹ̀ ni bóyá kò tẹ̀, wọ́n ní kò tẹ̀ tí ìpọ́dún 7. Àìsàn yìí kọlù ńgbà náà, ó kọlù, ó ti bẹ̀rẹ̀ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kó tó di pé àìsàn ọ̀wọ́n measles tó kọlù. Nígbà tó sì kọlù náà, àwọn òbí rẹ̀ wọ́n náà gbìyànjú níwọ̀nba. Nígbà tí àìsàn ojú gẹ́gẹ́ bí n ta gbọ́ tí ó bẹ̀rẹ̀, wọ́n ló bẹ̀rẹ̀ sí fi ọwọ́ yún ojú, bẹ̀rẹ̀ sí fi ọwọ́ gbojú, ó fi ń yún ojú, ojú kan kẹ̀kẹ̀kẹ̀rẹ̀. Nígbà tó ti mọ̀ pé ẹ̀yìn àìsàn ọ̀wọ́n nǹkan kan ní í ṣe é, ti mọ̀ pé nígbà náà ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wọn fẹ́ kọbi ara sí àwọn nǹkan ìbílẹ̀ bí àgbo, bí ewé, bí egbò lọ́pọ̀lọpọ̀ tó máa ń fẹ́ lò sí àìsàn ọ̀wọ́n tàbí measles nígbà náà. Wọ́n ní àwọn òbí bẹ̀rẹ̀ sí ń ṣàrẹ̀ àwọn nǹkan tán lè rà, àwọn ewé tán lè já, egbò tán lè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n fi ń tọ́jú ẹ̀. Wọ́n ní wọ́n ṣàṣàkíyèsí pé ọmọbìnrin a máa fi ọwọ́, a máa fi yún òkan náà wọn ojú kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Ń lò yá, ó tún yún ojú kejì náà tó ń tẹ́nu ẹ̀. Láìpẹ́ sí wọ́n rí pé ojú ọmọbìnrin yìí, ó dàbẹ̀ ni pé nǹkan kan máa ń ṣe é tọ̀. Nígbà tá a máa sọ pé wọ́n gbé e lọ ilé ìwòsàn pè fún ìtọ́jú, ẹ̀pa òbóró mọ́ o, ẹ̀pa òbóró mọ́. Gbogbo ojú méjì méjèèjì ó ti ṣe kíni, kò mọ̀ ríran tààrà mọ́. Tó ń tẹ́nu ẹ̀, àwọn onímọ̀ ìṣègùn wọ́n níbẹ̀ sí tọ́jú ọmọbìnrin yìí pé yóò san ni, yóò san ni, yóò san ni. Àtàìsàn tí ń bẹ lára ẹ̀tọ̀ wọ́n, èyí tí ń kágbálẹ̀, ó ti ń lọ díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ojú òun làwọn onímọ̀ ìṣègùn, àwọn dókítọ̀, wọ́n tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀ dáàyè kan. Ṣùgbọ́n látàrí pé ọ̀dà owó àwọn olókun tí bàbá àtìyá ọmọbìnrin yìí, torí gẹ́gẹ́ bí ta gbọ́, bàbá ọmọbìnrin yìí wọ́n ní iṣẹ́ ọ̀kadà ní í ṣe. Bẹ́ẹ̀ ni àwọn tí ń wa ẹ ti mọ̀ hum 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 hum, iṣẹ́ tó ń ṣe nu. Wọ́n ló tún ṣiṣẹ́ oko díẹ̀díẹ̀. Ìyá ọmọbìnrin yìí nìyẹn Ìdáyà, wọ́n nìyẹn o, a lè sọ pé ìyẹn níṣẹ́ kan pàtó tí ń ṣe lásìkò náà. Kì í ṣe Ìdáyà nìkan náà bí. Lẹ́yìn Ìdáyà, wọ́n ti tún bí ọmọ méjì míì, gbogbo ọmọ wa jẹ́ mẹ́ta. Bẹ́ẹ̀ ni ọmọ mẹ́ta náà bí, ṣùgbọ́n Ìdáyà ni àkọ́bí, òun lọmọ àkọ́kọ́ tá kọ́kọ́ bí nìyẹn. Ẹ̀yìn arákùnrin tí mo sọ pé ń ṣiṣẹ́ àkàdà, ń ṣiṣẹ́ oko, ṣùgbọ́n ìyá Ìdáyà kò níṣẹ́ kan pàtó tí ń ṣe. Nígbà míì ó lè tajà lónìí, ìgbọ̀ tó bá di pé owó tán, kò tún ní tajà mọ́. Láàárín oṣù bíi 2 àbí 3, ó lè jẹ́ ẹ̀ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì péré ní ìyá Ìdáyà tí ó lọ ọ̀nà oko rajà. Ó bá sì ti tà á, tó bá ti tán, ó tún dúró nù, ó dìgbà tó bá tó rí owó. Tí a rí pé irú ọjà báwọn pé kì í ṣọjà tààrà tàbí ọjà tó yẹ pé owó tó ṣe a lè sọ pé ó sanmọ́nà tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Tọ́ bá ṣe ń kópa rèé o, bá ṣe ń ṣe rèé o. Tó tẹnu ẹ̀yin aráalé, ẹ̀yin olólùfẹ́ ètò Ara Yín Ni Wá. Bí Ìdáyà ṣe ṣe rèé o, tó di pé ó dẹni tí ò ríran mọ́, kò ríran mọ́. A sì mọ àwùjọ tá a wà pé ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà òun ló dé bá wa àkàndá, ṣùgbọ́n eléyìí tó burú jù ń bẹ gẹ́gẹ́ bí ìrírí táwa ní gẹ́gẹ́ bí àkàndá, òun ní ìpèníjà ojú. Ìpèníjà ojú òun ló burú jù ní gbogbo ìpèníjà tí àkàndá tó ní. Àkàndá alápá wà tí tó yẹ pé ìpèníjà apá tàbí ẹsẹ̀, ẹsẹ̀ bí irú mi báyìí, èyí náà mọ̀ pé ìpèníjà ẹsẹ̀ mo ní. Àkàndá tó yẹ pé ó ní ìpèníjà apá, àwọn náà wà ńbẹ̀. Àwọn àkàndá tó yẹ pé ìpèníjà àìlè sọ̀rọ̀, àìlè gbọ́ tẹ́lẹ́tì, àwọn tiwọn náà wà ńbẹ̀. Àkàndá tó ní ìpèníjà ojú gẹ́gẹ́ bíi tìdáyà tá à ń sọ̀rọ̀ ọba lónìí gan-an, àwọn náà wà ńbẹ̀. Àwọn àkàndá bí wọ́n tó yẹ pé ọ̀pá ẹ̀yìn tiwọn ló ti sọ sẹ́lẹ̀, tó ti da sẹ́lẹ̀ pátápátá. Àwọn àkàndá kan náà nù tó yẹ pé orí wíṣà làwọn wà, wọn ò lè kúrò lójú kan. Àkàndá kan nù. Àwọn àkàndá tó já bínú, tó já fín, tí wọ́n ríran tààrà, tí wọn náà wà ńbẹ̀. Onírúurú Ìpele ìpele báyìí òun ni ọ̀rọ̀ Àkàndá. Bẹ́ẹ̀ ni Ìdáyà ó máa ń tẹ̀síwájú, ṣùgbọ́n nǹkan kan wá ń ṣẹlẹ̀ sí Ìdáyà. Ṣe pé mo sọ pé ó ti bẹ̀rẹ̀ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní ìpèníjà ojú, kó tó di pé ojú ò padà ríran mọ́. Bàbá àtìyá rèé, bàbá àtìyá dẹ̀ rèé, àwọn náà wọn ò lówó lọ tààrà bí alára, kódà eku káká báyìí náà fi ń jẹ tán fi ń mu. Látàrí ìpèníjà tí Ìdáyà tó ń tàbí pé ó ti ṣẹlẹ̀ sí i, wọ́n ló sáà ń tẹnumọ́ pé òun fẹ́ kàwé, òun fẹ́ kàwé. Bàbá wa ń pariwo mọ́ ẹ̀ ń gbẹ́gbẹ́ ni ẹ sọ̀hún, ìwọ òun lọ́ọ́ kà, ìwọ tó ríran ṣáàjò kó sójú kan. Wọ́n ní ariwo tí Ìdáyà ń tẹnu tó jẹ́ pé ó pa tó sì ń tẹnu jáde gbogbo pé bàbá mi, má mi, òun fẹ́ kàwé. Wọ́n sọ pé òun fẹ́ kàwé. Lásìkò tá à ń sọ yìí, wọ́n ní Kogi State ní bàbá àti ìyá Ìdáyà tó ń wà. Lóòótọ́ ọmọ Yorùbá náà jẹ́, ọmọ Yorùbá ni wọ́n gẹ́gẹ́ bí n ta gbọ́, ṣùgbọ́n Kogi State ló sọ pé wọ́n wà. Oníṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ tó tẹ́lu ẹ̀. Ìdáyà ń tẹ̀síwájú. Nígbà tí Ìdáyà ò di ọmọ ọdún 11, àsìkò tá à ń sọ yìí, nígbà tí ìlàkàkà yìí tó pọ̀, tí wàhálà yìí pọ̀ sọ́run bàbá àtìyá Ìdáyà, wọ́n ní ìyá Ìdáyà ó gbọ̀nà oko lọ́jọ́ kan, alájàpá ni ó lọ́ọ́ rajà. Wọ́n ní ìyá Ìdáyà ó ní ìjàmbá mọ́tò, ìjàmbá mọ́tò tó tẹnu ẹ̀. Wọ́n tọ́jú ẹ̀, wọ́n làkàkà, wọ́n lù sọ́tún, wọ́n lù sósì, ṣùgbọ́n tó ń tẹnu ẹ̀, ìyá Ìdáyà ṣe kíni? Ó padà ṣe kíni? Ó padà kú, ó padà jọ́ lọ́hùn pé. Lẹ́yìn ikú ìyá Ìdáyà, wàhálà wá dé. Ó wá dé fún bàbá Ìdáyà. Ọmọ mẹ́ta Ìdáyà rèé, ó ti ní ìpèníjà ojú. Àwọn màmá méjì tó wà nílẹ̀ rèé, gbogbo náà wá dàbí nǹkan sọ́run bàbá Ìdáyà tó ń tẹnu ẹ̀. Wọ́n nígbà tọ́rọ̀ sú bàbá Ìdáyà, ẹ má gbàgbé mo sọ pé bàbá Ìdáyà iṣẹ́ ọ̀kadà àti iṣẹ́ oko ní í ṣe, ṣùgbọ́n iṣẹ́ ọ̀kadà gangan ló mú lọ́kùnkúndùn. Bẹ́ẹ̀ ni òun ló mú lọ́kùnkúndùn tí ń ṣe jù. Tó ń tẹnu ẹ̀, lẹ́yìn ikú ìyá Ìdáyà, bàbá Ìdáyà wọ́n lọ sọ pé ọ̀rọ̀ Ìdáyà ti sú òun. Wọ́n lọ sọ pé ó ti sú òun. Ìdáyà ti lọ bí ọmọ ọdún 11 lásìkò tá à ń sọ yìí ó. Wọ́n sọ pé ọ̀rọ̀ ẹ̀ ti sú òun. Bàbá Ìdáyà ò bèṣù gbẹ̀gbà, ó mú Ìdáyà, ó mú lọ lé àwọn tí ń tọ́jú àwọn àkàndá, ó lọ jọ̀wọ́ ẹ̀ fún wọn. Ó lọ́rọ̀ ẹ̀ ti sú òun. Àwọn àbúrò Ìdáyà méjì tó kù, àwọn ní ń bójútó, àwọn ní ń tọ́jú. Tó bá ti lọ gbó padà délé, yóò bá wọn ọmọ àtijẹ àti mu, òun náà ní í ṣe é. Ẹ máa dé o, kẹ máa bá ń ṣe kíni, kẹ máa bá ń fi ẹ̀mí tọ̀ ọ́ bọ̀ gẹ́gẹ́ bí mo ti ń wí. Ìdáyà rèé níbi tó wà tá ti ń tọ́jú ẹ̀, ilé àwọn ọmọ bíi aláìlóbìí. Ẹnìkan ló gba àwọn tó ní NGO, ó gbà lóòótọ́, ó tọ́jú Ìdáyà. Bàbá Ìdáyà lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n ní kì í tiẹ̀ bojú ẹ̀yìn kó lọ́ọ́ wò Ìdáyà bí tí Ìdáyà wà. Láì dé ìnà pẹ́nu, Ìdáyà ń tẹ̀síwájú, ó ń gbègbè ayé. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ní máa ń bèrè bàbá ẹ̀ pé, ah, bàbá òun wá ṣe bàbá ọmọ kékeré, bàbá òun wá wú òun. Nígbà míì wọn yóò sunkún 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 sunkún, kò kúkú sí ìyá mọ́. Ìyá ti ṣe kíni, ìyá ti já láìsí látàrí ìjàmbá ọkọ̀ tó lé. Àwọn àbúrò Ìdáyà méjì tó sì wà nílé náà, ẹ má gbàgbé mo ní bàbá ní tọ́jú wọn tí ń bojú wò wọ́n. Bàbá Ìdáyà ti wá rí Ìdáyà gẹ́gẹ́ bí ìjọ̀gọ̀dì, ó ti wá rí gẹ́gẹ́ bí ẹrù, ó ti wá rí gẹ́gẹ́ bí eléyìí máa pè kíní kan ní liability. Ó ti wá rí Ìdáyà gẹ́gẹ́ bí ẹrù tàbí ìjọ̀gọ̀dì, ó ti wá rí gẹ́gẹ́ bí wàhálà. Kò bójú wo Ìdáyà mọ́, ó fi Ìdáyà lẹ̀ síbi tí ó mú Ìdáyà lọ tá ti ń tọ́jú Ìdáyà. Ìdáyà ń tẹ̀síwájú. Lákòókò kan wọ́n sọ pé arábìnrin èèbọ̀ kan, sista náà pé arábìnrin, wọ́n ní àwọn tí máa ń káàkiri, wọ́n wá sílé àwọn ọmọ òrukàn níbi tí ẹni tó gba Ìdáyà tọ́, níbi tí ti ń tọ́jú Ìdáyà. Ló bá rí Ìdáyà pé, ah, ọmọ tó ní ìpèníjà ojú yìí, ọmọ ọdún mélòó lọ́wọ́ ẹni tí ó kó ẹni tí ń tọ́jú Ìdáyà tó mú Ìdáyà tira. Àwọn ọmọ míì wà ń bẹ̀ o, tó yẹ pé wọn ò ní bàbá, wọn ò ní ìyá, tó yẹ pé arábìnrin tí ń tọ́jú, wọ́n sì ní wọ́n pọ̀ díẹ̀.
Ṣùgbọ́n wọ́n ní obìnrin èèbó yìí tó jẹ́ sister, àwọn reverend sister tó máa ń káàkiri, àwọn ń lọ fún monitoring, wọ́n ń lọ fún àbẹ̀wò káàkiri ilé àwọn ọmọ òrukàn. Tó bá ti lọ bẹ́ẹ̀, ẹ̀yìn tán bá ní gẹ́gẹ́ bí oúnjẹ, gẹ́gẹ́ bí owó, gẹ́gẹ́ bí aṣọ, òun náà máa ń kó fún irú àwọn ọmọ ilé àwọn ọmọ òrukàn bẹ́ẹ̀. Wọ́n ní lóbìnrin òyìnbó ìwà wá dédé rí Ìdáyà, ó sì bí pẹ̀lẹ́ o, bàbá ńkọ́? Ń sọ pé bàbá òun bàbá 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 ni, ìyá òun ó ti já láìsí. Wọ́n ní Ìdáyà wá ń sọ fún ẹni tí ń tọ́jú ẹ̀. Ìjọba pé Yorùbá ni, kò tí ì rí bẹ́ẹ̀ ràn kankan ló wá sọ fún ẹni tí ń tọ́jú ẹ̀ pé òun sì fẹ́ kàwé o. Wọ́n ní ìyá tí ń tọ́jú Ìdáyà bá ń sọ fún èyìnbó pé ọmọbìnrin yìí sọ pé òun fẹ́ kàwé, òun fẹ́ kàwé. Wọ́n lọ́wọ́ wò pé òun ti sọ bẹ́ẹ̀ fún bàbá òun ti pẹ́ kó sì tó di pé ìyá òun jẹ́ láìsí, pé ṣùgbọ́n bàbá ń sọ pé ìwé wo lòun fẹ́ kà látàrí ìpèníjà ojú tóun ní, pé kóun dákẹ́, kóun dákẹ́ náà ń pariwo mọ́ òun lé. Ní ìyá tí ń tọ́jú Ìdáyà tó ní motherless home orphanage ló bá sọ fún òyìnbó pé ọmọbìnrin ń pariwo láti bàtó ti wá tó tí bàbá ẹ̀ ti mú wá náà ló ń sọ fún òun pé òun fẹ́ kàwé. Lèyìnbó bá wò pé ó fẹ́ kàwé lóòótọ́ tọ̀. Wọ́n ilé ìbò bá gbèsù tí ó bẹ̀gbà, ó sọ pé òun padà wá mú un tó ń tẹ́nu ẹ̀. Wọ́n ní wọ́n sáà ṣe é, wọ́n tọwọ́ bọ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n bá bàbá Ìdáyà lọlé pé kó lè gbọ́ ohun tí ń ṣẹlẹ̀. Wọ́n ní bàbá Ìdáyà sọ pé òun ò lọ́wọ́ sí o, pé ọmọ ìṣe ọmọ lélẹ́yìí tó ṣe nípè níjà ojú, kí ló fẹ́ dà, kí ló fẹ́ ṣe nígbà tí èèyàn fowó ṣòfò lásán ni, kó máa jẹun ní tiẹ̀, ẹ fi lẹ̀. Wọ́n ní nǹkan fẹ́ sọ táwọn àbọ̀ fún ni pé ṣé tábà rẹni tó mú lọ léèwé, ṣé kò sáà lè gbọ́ sí ni? Wọ́n sọ pé tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí, kò sí wàhálà, kó máa mú un lọ. Gbogbo ohun tí bàbá Ìdáyà sọ ni pé kí ẹrù Ìdáyà àti wàhálà kó bá lè kúrò ní ọrùn tiẹ̀, òun ló fi ṣe níjọ́ náà lọ́hùn. Tó lè bó bá mú Ìdáyà, tó bá mú Ìdáyà lọ iléèwé àwọn tó ní ìpèníjà ojú, èyí tí a ń pè ní School for the Blind, tó ń tẹnu ẹ̀. Wọ́n bá mú Ìdáyà délé ìwé nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run, Ìdáyà máa bẹ̀rẹ̀ kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀. Ó kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún, títí dórí ìkẹfà. Wọ́n ní Ìdáyà sì rèé, Ọlọ́run wá jogun ọpọlọ fún ọmọbìnrin yìí. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ìyára lé. Ọ̀pọ̀lọpọ̀ máa ń fojú ṣe kíni, wọ́n máa ń fojú rẹ̀ àwọn àkàndá, wọ́n máa ń fojú tẹ́ ní àwọn àkàndá, wọ́n máa ń wo àwọn àkàndá pé wọn ò jẹ́ nǹkan kan, pé wọn ò jẹ́ mọ́ nǹkan kan, pé wọn ò sì lè lọ́la, wọn ò sì lè dọmọ ológo. Ẹ jẹ́ kó rà kó lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ tú dànù. Sẹ́rí àwọn àkàndá, mo gbà fún ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Lóòótọ́ wọn kan wà tẹ́ pé wọn ò wá nǹkan kan ṣe fúnra wọn, wọn ò bó oníkan kàwé, irọ́ ni, bó oníkan kọ́ṣẹ́, irọ́ ni, wọn náà fẹ́ wà bẹ́ẹ̀ sáńtì wọn. Ṣùgbọ́n àwọn àkàndá kan wà, pápá àwọn àkàndá tó ní pè níjà ojú pé àwọn àti akẹgbẹ́ wọn tẹ́ pé wọ́n jẹ́ abarapá, wọn ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ wọn. Tó bá jẹ́ tìká sọ èèbó tó dáa, ẹ sì wá wò ó mọ̀ pé ẹni mi ò mọ̀ sọ pé bó làkàndá tó ní ìpèníjà ojú fẹ́, bó ló fẹ́ kẹ́kọ̀ọ́. N tí ò yé yín ó pọ̀ ju tó yé yín ni. Sẹ́rí, à ń pè kíní kan ní braille, ìmọ̀ braille. Òun làwọn àkàndá tó ní ìpèníjà ojú tó fi ṣe kíni, òun ni wọ́n fi ń kọ́, òun ni wọ́n fi ń kà. Ẹ́ bóbí ṣe bó bí ni ò sí mbẹ̀, ọpọlọ wà ń bẹ̀. Ẹ máa gbọ́ o tó ń tẹnu ẹ̀. Ọlọ́run ra Ìdáyà lọ́wọ́, ó parí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ìkẹfà. Ọlọ́run sì ṣe é, ó tún wọ ti girama. Ọlọ́run ṣe é, ó parí ilé ẹ̀kọ́ girama, ó ṣe dáadáa. Ẹ bá reverend sister yìí onímọ́jútó ẹ̀kọ́ o. Ọlọ́run sì ṣe é kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀, Ìdáyà ó wọ yunifásitì. Ìdáyà kàwé, ó sì gboyè, ó nímọ̀ ìwé ìjìnlẹ̀. Bẹ́ẹ̀ ni tó ń tẹnu ẹ̀. Reverend sister jẹ́ oní wọ́n lè wá kó ọ̀rọ̀ kan jọ, òun náà ní foundation tiẹ̀ tí ẹ pé sì jẹ́ gbajúgbajà foundation tí ẹ pé ó ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀. Nígbà tó rí pé Ìdáyà pé kò bójú òun jẹ́, tó sì jọmọ gidi, ó ti kàwé, ó sì ti ṣe kíni, ó sì ti ní ìmọ̀ ìjìnlẹ̀. Ọlọ́run sì ṣe é, ó sì jẹ́ ọmọ kan tó jẹ́ pé ṣe kíni, tó yáàyè, tó lọ́yàyà, tó sì jẹ́ ọmọ tó jẹ́ pé ó níwà pẹ̀lú ẹ̀. Wọ́n ní bàbá yẹn, reverend sister wọ́n sọ pé ah, nígbà tó lọ́run ti ṣe o, láì ẹ̀yin náà ẹ̀ka o, ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó ka mẹ́fà, ó ka girama, ó tún lọ ṣe kíni, ó tún lọ yunifásitì. Nígbà tí Ìdáyà ṣe tán ní yunifásitì, ó fẹ́ lọ ṣe kíni, wọ́n ní arábìnrin tó sọ pé reverend sister wọ́n sọ pé tọ̀, wọ́n ti kàwé, wọ́n ti jáde, kí ló wàá ṣe gan báyìí?
Ìdáyà sọ pé bọ́lá òun bá ṣe tóun bá ríṣẹ́ tóun lè ṣe, ṣùgbọ́n ẹ̀yin náà kúkú mọ ìjọba wa, ẹ̀sìn mọ́ orílẹ̀-èdè tá a wà pé àwọn tó jẹ́ barapá gan wọ́n kàwé, ṣé wọ́n ríṣẹ́ náà? Ṣé wọ́n ti ríṣẹ́? Àwọn bẹ̀rẹ̀ tà ṣe àkàndá àfi àwọn kọ̀ọ̀kan tọ́lọ́run bá kàn lọ́wọ́, bóyá nípasẹ̀ bóyá ìfọwọ́sowọ́pọ̀, bóyá connection nínú àwọn àkàndá, torí pé ìjọba tá a ní pàápàá àti federal o, àti state o, àti local o, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn pàápàá wọn ò ń fẹ́ àkàndá sójú. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba kọ̀ọ̀kan tìpínlẹ̀ tó pé wọ́n ń gba ìwọ̀nba kéréje àwọn àkàndá tó ń gbà wọ́n síṣẹ́. Bẹ́ẹ̀ ni, torí bẹ́ẹ̀ yẹn bá ṣe nǹkan, á sọ pé ó ṣe é, bí ó sì ṣe náà á sọ pé kò ṣe é. Bẹ́ẹ̀ ni, ikú wo ní pàgbà tá à ní bá po lórí ẹ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, tó ń tẹ́nu ẹ̀ dábìí tí mo wí, nígbà tó di pé Ọlọ́run ṣe é, tọ́lọ́run ran Ìdáyà lọ́wọ́, tó ti kàwé, tó sì ti gboyè ìmọ̀ ìjìnlẹ̀ ní yunifásitì, Ọlọ́run wá ṣe é. Sẹ́rí Reverend Sister tó sọ pé ó mójútó gbogbo ẹ̀kọ́ èyí tí Ìdáyà tó kọ́, mo ní onílé iṣẹ́, iléeṣẹ́ náà sì bẹ̀rẹ̀ gẹ̀jígẹ̀ tó yẹ pé NGO ní àwọn náà, wọ́n sì mójútó gbogbo ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú àkàndá. Wọ́n sì ní iṣẹ́ tí Ìdáyà tó lọ kọ́ nílé tó kàwé tó gboyè ìmọ̀ ìjìnlẹ̀ ní yunifásitì, òun ni ó ṣe guidance and counseling. Wọ́n ní ó mọ̀ ọ́n dójú dáadáa. Tó ń tẹ́lu ẹ̀, nígbà tí ìyá tó jẹ́ reverend sister tó àti Ìdáyà tó ti jọ ní àjùmọ̀sọ ọ̀rọ̀, tó bá sọ pé tọ̀, tó bá mọ̀ pé o lè ṣiṣẹ́ nílé iṣẹ́ tó ń ṣe pinni tọ́lọ́run tọwọ́ tó dálẹ̀, kò sí wàhálà, ó mọ̀ ṣẹ́ bẹ́ẹ̀, ó sì máa bá mi mójútó àwọn nǹkan kan àtàwọn nǹkan kan bẹ̀. Ìdáyà bá gbà sí ìyá ẹlẹ́nu pé Ọlọ́run ti ṣe o. Tó ń tẹ́nu ẹ̀, Ìdáyà máa ń ṣiṣẹ́, ó sì ṣe kíni, ó sì ń gbowó tó ló kọ ilé iṣẹ́ tí ìyá ètò dálẹ̀ ní Reverend Sister. Ẹ jẹ́ wá padà sọ́dọ̀ bàbá Ìdáyà. Bàbá Ìdáyà ó náà ti ń dàgbà, ó ti ń dàgbà. Àwọn àbúrò Ìdáyà méjèèjì tó sì tẹ̀lé, ẹ bá gbàgbé, wọn ò lọ léèwé o, wọn ò lọ léèwé kankan bíi tí wò mọ́, nínú ilé náà wà. Ọjọ́ náà sì ti wà lórí àwọn méjèèjì. Tó ń tẹnu ẹ̀, nígbà tó máa gbọ́ tí bàbá àti àwọn àbúrò tó máa gbọ́ pé Ìdáyà mọ̀ ti sóríire, pé gbogbo nǹkan mọ̀ ti ń ṣe kíni, pé mọ̀ ti ń dùn fún Ìdáyà. Ìdáyà rèé, ó bí ìpèníjà ojú lóòótọ́, kò rí nǹkan kan, ṣùgbọ́n ó ṣàmọ̀ pé òun ò jábọ́ látọ̀run, pé ibìkan náà òun ló ti sàn wá tó dórí sun òun. Wọ́n ní bàbá Ìdáyà ló bá di gbá tó di àgbọ̀n tó lóun wá Ìdáyà lọ. Ìlú tí Ìdáyà sì wà rèé, wọ́n ló jìnnà, ó jìnnà dáadáa síbi tí bàbá Ìdáyà tó wà. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, kí a mọ̀ pé mo sọ pé Kogi State nìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ká sọ pé bíi máìlì tó yẹ pé ó lọ bíi 100 síra síbi tẹ́nìkan wà, sẹ́ni pé ó ga díẹ̀. Ẹ bá tiẹ̀ jẹ́ ìbò ó, wọ́n ní ìlú Èkó níbẹ̀ nìdáyà wà. Ibẹ̀ ní ilé iṣẹ́ Reverend Sister tí mo sọ yìí, ibẹ̀ ló wà. Non-governmental organization, NGO ilé iṣẹ́ yìí. Wọ́n ní níbẹ̀ ní Ìdáyà tó wà, tó ti jẹ́ ọ̀gá, ọ̀kan lára àwọn ọ̀gá tí mójútó ilé iṣẹ́ yìí. Wọ́n ní bàbá Ìdáyà bá sọ pé, ah, tọ̀ mẹbí wọ́n sọ pé Ìdáyà, Ọlọ́run ti ṣe é, Ọlọ́run ti gbà fún pé, ah, ẹ̀yin bó ló ṣe rìn báyìí? Lákọ̀ọ́kọ́, ó gba ọ̀nà ibi tó mú Ìdáyà lọ ń jó ní ìyẹn orphanage home tó mú Ìdáyà lọ. Wọ́n níbẹ̀ lọ kọ́kọ́ gbà lọ. Ó kọ́kọ́ lọ sí ìwádìí kẹ́sì máa wo Reverend Sister àti ẹni tó ní NGO orphanage home níbi tí Ìdáyà tó kọ́kọ́, tí bàbá Ìdáyà kọ́kọ́ mú Ìdáyà lọ, pé kán lọ kán máa bá òun tọ́jú ẹ̀, pé kóun bá lè yọ okùn kúrò lọ́rùn ara òun, pé ẹrù Ìdáyà pé òun ò lè dá gbé mọ́, pé ó ti pọ̀jù fóun níbi tó mú un lọ. Àbẹ́ẹ̀gbọ́, wọ́n níbẹ̀ ló kọ́kọ́ lọ. Nígbà tó sì dọ́dọ̀ ìyá àti bí, ìyá àti bí bá ró, ó bá kó rò fún pé àtìgbà tí Reverend Sister tó ti mú Ìdáyà kúrò lọ́dọ̀ wọn, pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló àti Reverend Sister máa ń sọ̀rọ̀, pé kódà òun ò lè sọ pàtó báyìí pé bíbá ní Ìdáyà wà, ṣùgbọ́n ẹ̀yìn tí Reverend Sister máa ń sọ fún òun ni pé àlàáfíà ni Ìdáyà wà, pé ó sì ń ṣe kíni, ó sì ń tẹ̀síwájú. Nígbà bá Ìdáyà bá sọ pé ah, ó máa ń gbọ́ pé Ìdáyà mọ̀ ti soríire, wọ́n mọ̀ ti kàwé, ó mọ̀ ti gbóye, ó dà pé ó ti ń ṣiṣẹ́. Ẹ máa gbọ́ o, ìyá tó ní orphanage home níbi tí bàbá Ìdáyà tó wá yọ̀ǹda Ìdáyà sí jó ní, gbogbo ohun tó ṣẹlẹ̀ ló mọ̀ o, ṣùgbọ́n látàrí ìwà tí bàbá Ìdáyà tó hù, òun ló fi ṣe kí n tọ́ ẹ̀ pé ó fi ẹ̀tàn bá bàbá Ìdáyà lò.
Wọ́n ní nǹkan tó sọ fún un. Wọ́n ní bàbá Ìdáyà bá béèrè pé, "Jọ, ṣèbí ọmọ òun ni Ìdáyà, ó sì àyẹ̀kọ́ òun lè mọ ibi tí Ìdáyà wà àti ipò tó wà, bálàáfíà ẹ̀ ṣe jẹ́ àti gbogbo nǹkan tó ń là kọjá." Wọ́n ní nìyá àti bíbá sọ pé, "À, ìgbà yìí làárọ̀, ọmọ káàbọ̀, ó káre, bàbá dáadáa ló jẹ́. Níjọ́ ní iṣẹ́ gbàgbé pé níṣẹ́ ló wá yọ̀ǹda Ìdáyà fóun pé kó máa mójútó, kó máa bá tọ́jú ẹ̀. Ṣé wọ́n mọ̀ pé Ìdáyà pé padà já nǹkan jámọ̀ nǹkan kan ni? Ṣùgbọ́n nísìnyí òun wá sọ pé o gbọ́ pé Ìdáyà ti ṣe bá ó ti ṣàwo kòkó báyà sùn." Ìyá wa sọ pé òun ò mọ bí tí Ìdáyà wà o, kódà ní tó bá fẹ́ ṣe kó tẹ̀síwájú kó lọ́ọ́ máa ṣe. Wọ́n ní tòun tẹnu ẹ̀. Wọ́n ní bàbá Ìdáyà ò bẹ̀sùn gbẹ̀gbà bó ṣe lọ àgọ́ ọlọ́pàá nù. Ẹ máa gbọ́ o. Wọ́n ní bàbá Ìdáyà gba ọ̀nà àgọ́ ọlọ́pàá lọ. Wọ́n lọ sọ fún àwọn ọlọ́pàá pé ọmọ òun o, òun ò rí o, kódà ẹni báyìí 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 àtọwọ́ ẹ̀ lọ́mọ òun tó ṣe kí tó ti tàtà tó pò tó ti mú lọ bù míì tó ò sì rí mọ́. Ọlọ́pàá tó tọ́ wọ́n ní ọlọ́pàá wá bá ìyá tó ní ilé àwọn ọmọ òrukàn, ọmọ aláìlóbi, orphanage home. Wọ́n ní ọlọ́pàá wá ṣe kíni, wọ́n á pe ìyá pé kí ìyá máa bọ̀ o, àwọn fẹ́ rí ní àgọ́ àwọn o. Wọ́n ní ìyá sáà dé àgọ́ ọlọ́pàá, ìyá kọ́ ó sì rò kalẹ̀ pé báwo ṣe rí gan àsìkò báyìí báyìí lọ́dún báyìí, ó ní bàbá yìí tó wá fa Ìdáyà kalẹ̀ sọ́dọ̀ pé kó mọ bá mójútó o, pé wàhálà ẹ̀ ó ti pọ̀jù fóun, òun sì lọ́wọ́ ó sì Ìdáyà làbúrò méjì sẹ́yìn pé ìyẹn lòun mójútó, ṣùgbọ́n eléyìí tó ní ìpèníjà ojú pé òun mọ bí òun ti tọ́jú òun mọ tó ń fẹ́ ṣe mọ́, pé ẹ lóòótọ́ ló mú wá. Àtìgbà náà sì rèé pé bàbá Ìdáyà kò wá tààrà sọ́dọ̀ àwọn, àfi ìgbà tó tó rí ẹlẹ́yinjú àánú tó jẹ́ reverend sister tó fẹ́ mú Ìdáyà kúrò lọ́dọ̀ òun ni wọ́n tó lọ bá bàbá pé ṣó fọwọ́ sí àbí ò fọwọ́ sí. Bàbá sì rí níjọ́ náà kò fi taratara fọwọ́ sí, nítorí pé ó sọ lójú gbogbo èèyàn pé ṣé Ìdáyà lè jámọ́ nǹkan kan ni, pé kí ló fẹ́ dà, pé kí ni yóò padà já sí, kí ló yóò padà já sí, pé kò fẹ́ gbà kí Ìdáyà sókè kí ni kọ́ mu lọ́jọ́ náà lọ́hùn. Wọn ni wọ́n sà kó orò fún orógbó orojọ́ kalẹ̀ tọ̀ náà. Wọn lọ́kọ̀ bá sọ pé tọ̀ ẹ̀yin bàbá ọmọ ló lọ mọ́, kò sí bó sì lè wù kó jẹ́, òun ló sáà bí lóòótọ́ agbẹ́ pé ó mú wá sọ́dọ̀ yín nígbà náà pé kẹ́ má bá òun mójútó, kò sáà sọ pé òun kọ́ lọ́mọ lóòótọ́ gẹ́gẹ́ bí n tẹ́ wí, ẹni kò wá tààrà kò bójú ẹ̀yìn láti wá máa wo Ìdáyà, ẹ̀yin lẹ́ ń gbọ́ bùkátà tẹ́ ń tọ́jú Ìdáyà títí ẹ fi yọ̀ǹda Ìdáyà fún reverend sister tó mú lọ, pé nísìnyí níbo Ìdáyà wà? Nígbà tí wọ́n ti di ọ̀rọ̀ ìjọba tó ti lọ́rọ̀ òfin nú, wọ́n ní tọ̀, bàbá ìbá sọ pé ẹ̀yìn ìyá ìbá sọ pé tọ̀, Ìdáyà ò kú, Ìdáyà ò sọnù, kódà kò sí ní tó ṣe é, kódà ibi tó wà Ọlọ́run ti gbà fún, ó ti soríire. Láti nǹkan bí ọdún títí ń lọ bí ọdún bíi 15, Ìdáyà ó ti kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, Ìdáyà ó lọ léèwé girama, kódà Ìdáyà ti lọ yunifásitì, Ọlọ́run sì ṣe ó sì ti ṣe tán o. Ṣùgbọ́n ibi tí Ìdáyà wà gẹ́gẹ́gẹ́gẹ́ báyìí pé òun ò lè sọ ní pàtó, ṣùgbọ́n reverend sister tí Ìdáyà wà lọ́dọ̀ ẹ̀, òun nìkan ló mọ ibi tí Ìdáyà tó wà. Òun sì gbọ́ pé ìlú Èkó ni reverend sister tó ní ilé iṣẹ́ sí, tí Ìdáyà fúnra ẹ̀ sì wà. Tọ̀ wọ́n ní nígbà tó ọ̀rọ̀ sì ti di bó ṣe dà ní ìyá kò mọ àdírẹ́sì ibi tí reverend sister tó wà lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n ẹ̀rọ ìléwọ́ tí wọ́n mọ̀ pé bóyá reverend sister tó ń lò, wọ́n ní òun ni arábìnrin tó yẹ pé ó ní orphanage home. Wọ́n sọ pé owó fún wọn tó bá pè é kó bá jọ sọ̀rọ̀ pé bí sọ̀rọ̀ bá padà já sí, ṣùgbọ́n tó mọ̀ ní pé òun ò ṣe láburú. Bàbá Ìdáyà gangan òun náà bẹni pé ó kù díẹ̀ káàtó fún tó ń tẹnu ẹ̀. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi dáadáa nù lé, ẹ má gbàgbé ìrírí àkàndá kan là mú wá lónìí o, tí mo sọ pé ọ̀rọ̀ Ìdáyà tó ń tẹnu ẹ̀. Wọ́n ní pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọlọ́pàá, bẹ́ẹ̀ ni ẹkún mọ̀ báwọn ọlọ́pàá bá fẹ́ tara bọ̀ nǹkan kan, wọ́n á tara bọ̀ débi tó lápẹẹrẹ. Bẹ́ẹ̀ ni tó mo tẹ̀ jẹ́ pé àwọn kan wà tó láwọn ọlọ́pàá tó pé agbẹ̀yìnbẹ̀bọ̀ jẹ́lẹ̀ wọn, torí pé màrímà jẹ́ làwọn, kò síbi tá à ń ti lè jẹ́ ìwà àbàjẹ́ ó kún ọwọ́ tiwọn dẹ́dẹ́dẹ́dẹ́. Ṣùgbọ́n àwọn tó ṣiṣẹ́ tá à ń sọ yìí, wọ́n fi ọmọlúwàbí sí i. Tọ̀ wọ́n lọ́ bá gbé àwọn ọlọ́pàá méjì dìde ní àgọ́ ọlọ́pàá níbi tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Wọ́n bá ní bàbá Ìdáyà o, ìyá tó ní ilé iṣẹ́ ẹ̀yìn àwọn ọmọ òrukàn, orphanage home, pé àtòun o, pé gbogbo wọn wọ́n ti kíni kí wọ́n wá Ìdáyà lọ. Tó ń tẹnu ẹ̀ tàbí òmòwò lẹ̀, bàbá Ìdáyà ní òun lówó. Wọ́n.
O ò lówó, o sì fẹ́ rọ́mọ. Èrò burúkú òun ẹ̀rí tó ń tẹnu ẹ̀ ńgbà tọ̀rọ̀ yìí tó di pé ìyá tó ní orphanage home níbi tí bàbá Ìdáyà tó yẹ pé ó kọ́kọ́ kọ Ìdáyà tó pàtì sí, ìyá òbèṣùgbẹ̀gbà, ìyá sáà wá owó tùjọ, owó ọkọ̀ àwọn ọlọ́pàá, owó ọkọ̀ bàbá Ìdáyà àtowó ọkọ̀ títọ́dọ̀ ẹ̀ tiẹ̀ gángan. Wọ́n sáà wá gbogbo ọ̀nà, wọ́n bá ṣe kínni, wọ́n bá gba ìlú Èkó lọ lọ́dọ̀ Reverend Sister. Wọ́n náà gbọ̀dọ̀ ìlú Èkó lọ, wọ́n sì dé ìlú Èkó. Ọlọ́run ṣe kínni, ó jẹ́ kí wọ́n gúnlẹ̀ láyọ̀. Wọ́n bẹ̀ sí wá, wọ́n sì máa rí Reverend Sister káàkiri. Ibi tí wọ́n kọ́kọ́ dé, wọ́n ní wọ́n sọ pé ilé iṣẹ́ náà ńgbà náà kó tó di pé ó bẹ̀rẹ̀ gẹ̀jígẹ̀ pé ibi tán lò nù ní bàtà débẹ̀, wọn ò bá Reverend Sister ń bẹ̀. Kó tó di pé wọ́n sáà ṣe lọ́pọ̀lọpọ̀ wàhálà, wọ́n sáà pè wọ́n wájú ọ̀nà. Nígbà wọn máa débi tí Reverend Sister wà lóòótọ́, wọ́n ní wọ́n bá wọn, wọ́n sì béèrè Ìdáyà. Wọ́n ní màmá sọ pé àlàáfíà ni Ìdáyà wà o, kódà kò sí ní tó ṣe é. Wọ́n bẹ̀rẹ̀ pé bóun ni wọ́n ṣe lè rí Ìdáyà báyìí, torí pé ọ̀rọ̀ yìí ti di iṣu atayanyan. Bàbá Ìdáyà rèé, ó ti fà á kẹ́kọ̀ọ́ ní ó fi dídà kọ́rù pé dandandandandan òun fẹ́ fojú kan Ìdáyà, òun sì fẹ́ rí nítorí pé ó pẹ́ tóun ti rí i kẹ́yìn. Nígbà táwọn ọlọ́pàá sì rí bí ọ̀bọ̀ ṣe rí, ẹ̀mẹ́ sister wa sọ pé Ìdáyà o, lọ́wọ́lọ́wọ́ báyìí o, kò sí Nàìjíríà o, ó ti lọ òkè òkun, ó lọ fi ìmọ̀ kún ìmọ̀, ó lọ fi ẹ̀kọ́ kún ẹ̀kọ́. Kódà oṣù 6 òun ló máa lò kó tó di pé yóò padà darí wálé. Ní bàbá Ìdáyà sọ pé òun ti sọ bẹ́ẹ̀ pé ọmọ òun ò sí láyé mọ́, ó ti kú, wọ́n ti lò ó, wọ́n ti ṣe bá wọn ti ṣàwọ́. Wọ́n sẹ̀bẹ̀ sí fapá jánú, wọ́n bẹ̀ sí pariwo. Wọ́n ní nígbà tọ́rọ̀ di pé ó fẹ́ di sọ àtàjọ yẹn mọ́ Reverend Sister lọ́wọ́, tí ẹ mọ̀ pé ẹni míì ìjà tálákà ń gbà míì, wọ́n da gbogbo nǹkan ságídí, ẹ wọ́n máa pariwo. Wọ́n nígbà tọ́rọ̀ di bí ó ṣe jẹ́, ọlọ́pàá náà wá ṣe kí ni, wọ́n sọ pé ká lè rí ẹ̀rí ìdánilójú pé Ìdáyà wà láàyè àti pé lóòótọ́ kò sí ní Nàìjíríà, ó ti lọ òkè òkun. Wọ́n bá pe ẹ̀rọ ìléwọ́ Ìdáyà pé Ọlọ́run ti ṣe, òyìnbó ti ṣe kíni, ó ti sọ̀lú dẹ̀rù, ó ti sọ ayé dẹ̀rù. Wọ́n bá pe Ìdáyà sí fídíò kọ̀ ẹ o, ẹ̀rọ ìléwọ́ tó yẹ pé a fi máa jọ rí àwòrán ara wa. Ìdáyà bá gbé o, wọ́n ní wọ́n bá sọ kíni, wọ́n bá ríra wọn, wọ́n sì béèrè lọ́wọ́ Ìdáyà bó ló ṣe jẹ́, bó ló ṣe rìn. Ìdáyà kó ó ṣe gbogbo àlàyé. Wọ́n ní ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ wá dé dúró báyìí ni pé Ìdáyà wá jẹ́ kí bàbá mọ̀ pé ká ní pé òun ti kú, tóun jámọ́ nǹkan kan gẹ́gẹ́ bí ọwọ́ tí bàbá fi mú òun gbà náà, pé kí ni bàbá òun máa wá kiri lónìí, pé kí ni ó máa wá kiri, tó sọ̀sọ̀ pé ẹ àárọ̀ ọmọ ń sọ òun, òun ló fi kú òun ibi tó òun wà, tó fi wá ń wá òun kiri, látàrí pé òun ti gbọ́ pé òun ti ṣoríire níbi tó òun wà, òun ló fi ń wá òun kiri. Wọ́n ní Ìdáyà bá fárígá pé bàbá kó máa padà lọ síbi tó ti wá, pé òun ò mọ̀ ọ́ rí. Wọ́n ní èdè tí Ìdáyà pè ní wọn pé òun ò mọ̀ ọ́ rí, pé kó máa padà lọ síbi tó ti wá, òun ò sọnù, kó yé wá òun kiri, kó fi òun lẹ̀ sáyè tó òun wà. Nígbà tó lọ́n bá ṣe tó ń bá padà dé, òun ti ṣiṣẹ́ lóòótọ́, òun ti pétépèrò àti wá mú àwọn àbúrò òun láti máa tọ́jú wọn. Wọ́n ní èdè tí Ìdáyà tó pè ní ni o fún bàbá ẹ̀ nígbà tó ń jọ sọ̀rọ̀, tó ń jọ ríra wọn lórí fídíò kọ̀ láti ìlú ọba níbi tí Ìdáyà wà. Bàbá bá bú ẹkún, bá ní ká máa bá òun bẹ Ìdáyà. Ẹ má gbàgbé, Ìdáyà ò lójú o, gẹ́gẹ́ mo ti wí, àkàndá tó ní ìpèníjà ojú ní Ìdáyà o, ojú méjèèjì ò ríran. Ṣùgbọ́n tí ẹ mọ̀ pé ọgbọ́n inú, làákàyè òun Ìdáyà tó fi ṣe gbogbo nǹkan tó ṣe, Ìdáyà ti làmìlaka tó gẹ́gẹ́ bí mo ti a ti ń bá bọ̀ abẹ́gbọ́. Ìdáyà nítorí bá ti tòkè òkun padà dé, pé ń bọ̀ wá kó gbogbo àwọn àbúrò méjèèjì kó lè bójútó wọn. Ó ní ṣùgbọ́n bàbá tó ta òun nù, bàbá tó sọ pé òun ò ráyé wá, pé òun jámọ́ nǹkan kan, pé òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú bàbá o. Ibi tọ́rọ̀ dé dúró rèé o, gbogbo ẹ̀yàn ara lé, mo sì fẹ́ kẹ́ ẹ pè wá káyìn náà kẹ́ bá wa dá sí i. Bó ló ṣe rí lójú tiyín? Ṣé bàbá Ìdáyà jẹ̀bi ni? Ìdáyà ló lẹ̀bi àbí ta ló lẹ̀bi gan? Ojú wo lẹ fi wò ó? Bó bá jọ̀dọ̀ yín nírú ẹ̀ ṣẹlẹ̀ sí, kí lẹ́ ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Torí pé bàbá ó ní ká máa bá òun bẹ Ìdáyà pé òun mọ̀ pé òun ti ṣàìdá lóòótọ́ sí i, pé òun rò pé kò lè jámọ́ nǹkan kan ni, Oníkan bá máa bẹ́ẹ̀, ṣùgbọ́n Ìdáyà rèé, ó takú wọn lé pé a ní tí bàbá ṣe ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n nígbà tó lọ́run ti ṣe báyìí pé àwọn àbúrò nìkan ló wọ́n bójútó, pé kò sí ní tó ṣe wọn àti bàbá, pé nǹkan kan ò lè pa wọn àti bàbá pọ̀. Bó bá ṣe rí lójú tí yín, ẹ̀yin ni kẹ́ máa pè wá o, kẹ́ sì máa ṣe kí ni, kẹ́ máa bá wa dá sí i. Gbogbo tẹ́ bá sì sọ gẹ́gẹ́ bí àmọ̀ràn, bí ó bá ṣe rí lójú tí yín, á fi ṣọwọ́ sí bàbá Ìdáyà, torí ẹni tó fọ̀rọ̀ tó wa létí, òun náà fẹ́ kẹ́ ẹ bá wa dá sí i, nítorí ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onílàákàyè tí ń bẹnu lé, ẹ bá wa ṣe kíni, ẹ bá wa dá sí i o. Tó ẹ bí máa pè wá sórí àwọn ẹ̀rọ ìléwọ́ wa, ẹ máa wò lójú móhùnmáwòrán: 07062200823, 07062200823 àti 09057155075, 09057155075. Bẹ́ẹ̀ ni ẹ máa pè wá, kẹ́sì máa fi ìmọ̀lára yín hàn bó bá ṣe rí lójú tìyín láti nílé. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, mo mà dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun ṣe, mo mọ̀ ọ́ lórí o. Ètò ẹ̀pẹ́ ẹ̀jẹ̀ lólùfẹ́ wa, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń wọlé sórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ yìí, ẹ máa bá wa like ẹ, ẹ máa comment, ẹ máa bá wa share ẹ. Ẹ ṣeun ṣe, gbogbo yín ni mò ń wò, mò ń wò yín, mò ń wò yín. Ẹ ṣe gan ẹ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ẹ. Tẹ́ bá ti tẹ̀ Samuel Ọláṣùyàn, Samuel Ọláṣùyàn, òun lè fi ṣe kíni tẹ́ lè fi wọlé sórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa. Tẹ́ bá ti wọlé, ẹ máa like, ẹ máa share, ẹ máa comment. Tó ẹ ṣeun ṣeun. Ara yín ni wá lè tò, ètò ní Ara Yín ni Wá. Abẹ́rẹ́ ojú ayé gbogbo yín pátápátá, iṣẹ́ yìí náà ti rí. Ẹ má máa wò ó pé àkàndá ò lè jámọ́ nǹkan. Ọmọ ológo làkàndá. Ẹ̀yin ní kẹ́kọ̀ọ́ ṣùgbọ́n àkàndá, ẹ̀yin ní kẹ́rin àkàndá lọ́wọ́ láti lè jẹ́ èèyàn. Ẹ mẹ́ta wọ́n ní ọmọ sọ pé wọn ò jámọ́ nǹkan kan. Èèyàn ní àkàndá, ẹlẹ́yàrá bíi tí ní àkàndá. Abẹ́ẹ̀gbọ́, wọ́n sì ní èèyàn lè ti àárọ̀ kùtù mọ bí alẹ́ ó sì rí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Nígbà tẹ́ bá ń ta àwọn ọmọ kan, tẹ́ ń ta wọ́n nù, tẹ́ fọwọ́ ń gbé àwọn kan pé àwọn lọ́mọ, àwọn lọ́mọ, àwọn lọ́mọ, èwo ló mọ̀ pé ó padà jọmọ? Èwo ló mọ̀ pé yóò padà jẹ́ ọmọ níkẹyìn? Àbẹ́ẹ̀rí báyìí ṣe ti wá lójú ayé? Àbẹ́ẹ̀rí Ìdáyà rèé o, ó ti ràmì láka, Ọlọ́run ti gbà fún àwọn ọmọ tó sì kùrè náà. A sọ pé wọn ò jẹ́ èèyàn o. Ìdá ti sọ pé òun kúkú tọ́jú wọn, pé ó ràn wọ́n lọ́wọ́, ṣùgbọ́n bàbá bàbá àti mọ̀bí tọ́rọ̀ padà já sí o. Ṣùgbọ́n gbogbo bẹ́ẹ̀ bá ṣe sọ ní tẹ́ bá fi sọwọ́ sí wa, á fi sọwọ́ sí bàbá Ìdáyà. Èmi rò pé ó yẹ kí Ìdáyà, gẹ́gẹ́ bí èrò tèmi ni o, pé bí a kò fọwọ́ wọ́nú, ṣùgbọ́n ọwọ́ Ìdáyà ló wá kù sí, torí ní tí bàbá ṣe sí i, ó ní inú òun ò dùn sí i, ó ló ń bí òun mú. Abẹ́gbọ́ tó, Ọlọ́run ò ní kọ àtúnrí wa, Ọlọ́run ò ní kọ àtúnwà wa náà. Ara yìí ni wá, ó lọ lélẹ̀ nínú ni o. Ọjọ́ 8 òun ló tún dà. Abẹ́gbọ́, Ọlọ́run kó ṣàánú wa. Lẹ́ẹ̀kan sí, gbogbo mùsùlùmí, gbogbo Kìrìsìtẹ́nì, mo kí yín pé ẹ kú òǹgbẹ, ẹ kú ààwẹ̀. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ààwẹ̀ ọdún yìí yóò padà parí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ṣùgbọ́n gbogbo àkókò ààwẹ̀ yìí, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ ká máa ṣètọrẹ àánú, ẹ jẹ́ ká lẹ̀mí ìdáríjì, ẹ jẹ́ ká ní ẹ̀mí ìkónimára, ẹ jẹ́ ká máa wá àlàáfíà láàrin ara wa ní gbogbo ìgbà. Ẹ má sì gbàgbé, ẹ jẹ́ ká máa gbàdúrà fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Kò ní burú, kò ní bàjẹ́ fún wa o. À ń lọ lónìí nù ni o, ó tún dọjọ́ 8. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin sẹ́pẹ́ wà ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook mi. Bẹ́ẹ̀ ni Samuel Ọláṣùyàn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wo, mo mọ̀ ọ́ lóore o. Òṣùbà kàǹkà ni mo gbé fún gbogbo yín. Ẹ máa bá wa like ẹ, ẹ máa bá wa share, ẹ máa comment. Yóò dáa fún kó wá láṣẹ Elédùmarè. Tó ẹ jẹ́ kí n máa dágbére lórí ètò tòní. Bàbá wa ọmọọba Adébáyọ̀ Adéwọlé, mo kí yín o, ẹ ṣeun ṣeun. Mo kí olóòtú ètò Ara Yín ni Wá, Olúṣọlá Aliu, mo kí ọ ò ṣe. Alàgbà Stephen Adéwálé tó jẹ́ kí wá iléeṣẹ́ yìí, mo kí ẹ̀yin náà dáadáa. Mo kí Wàlíù Èédú, editor wa, mo kí ọ dáadáa. Bàbá akẹ́yìn onírùbà yẹn ó kẹ́. Mo kí akún pẹ̀lú mi ọlọ́wà nílò afẹ́ ọ̀rẹ́ mi dáadáa, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Àǹtí Angela, mo kí ẹ̀yin náà. Mo kí arákùnrin Tẹ̀sílìmù, ọ̀rẹ́ mi dáadáa, mo kí yín. Ẹ̀yin tí ń bẹ lẹ́nu ìlóró, mo kí yín. Mo kí gbogbo àwọn drivers pátápátá, mo sì kí gbogbo ẹnjìníà nulẹ̀. Tó Samuel Ìbùkún ọmọ bàbá Ọláṣùyàn lórúkọ tí mò ń jẹ́. Òkò tó rọ̀ yín rèé o lórí ètò Ara Yín ni Wá. Ẹ má gbàgbé ìkànnì Kaftan TV Yorùbá tó gbàràgà tó gbàrà tó yẹ pé ń gbàràdá. Bẹ́ẹ̀ ni ìkànnì Kaftan TV Yorùbá tó yẹ pé ń bẹ̀rẹ̀ gẹ̀jígẹ̀, tó yẹ pé òun ni aṣáájú gbogbo ìkànnì, bẹ́ẹ̀ ni tẹlifíṣàn káàkiri àgbáyé. Àwọn tó kù wọ́n ń tọ́ lẹ́yìn ni. Àbẹ́ ẹ̀gbọ́ tó, ẹ ṣeun ṣeun, ẹ̀yin tẹ́ ń fẹ́ wa dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ sì ń pè wá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, oríṣiríṣi àwọn ibi tí wọ́n ti ń pè wá ní gbogbo àwọn ìpínlẹ̀, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin lágbára Ọlọ́run, iná ò ní tánwó yín o. Ìfẹ́ wa tẹ́ ẹ ní kò ní bàjẹ́, kò ní pinyìnkì. Ilé àtọ̀nà tí yín náà kò ní bàjẹ́ o láṣẹ Elédùmarè. Ẹ máa tẹ̀síwájú.
Ẹ sì máa ṣe kíni, ẹ máa làmìlàaka. Á ní padà yọ̀ níjọ́ mẹ́jọ láṣẹ Elédùmarè. Tó gẹ́gẹ́ bí mo ti máa wí gbogbo ìgbà, gbogbo apápátá ẹ̀jẹ̀ àjọ máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Ara Yín Ni Wá, ètò pàtàkì tí a fi ń ṣe ìgbélárugẹ àwọn àkàndá láàrin àwùjọ, ètò tí a gbé kalẹ̀ láti máa pe àkíyèsí ìjọba lẹ́lẹ́kànjẹ̀ka àti àwọn ará ìlú sí ojúṣe wọn sí àwọn àkàndá. Ó yẹ kí a máa fi ìfẹ́ hàn sí ìtọ́jú àti láti máa ran àwọn àkàndá lọ́wọ́ láwùjọ wa, kí a má sì ṣe dẹ́yẹ sí wọn, kí àwọn náà bá lè gbé ìgbé ayé ìrọ̀rùn àti láti mọ̀ pé ara kan náà ni wá. Lábala lábala lètò, níbẹ̀ lẹ́ ó ti máa gbọ́ ìrírí àwọn àkàndá, ọ̀rọ̀ ọgbọ́n àti abala gbígba àlejò. Gbogbo ọjọ́ Sátidé láti agogo 6 sí aago 7 àṣálẹ́ ní ètò yìí yóò máa wá sójú ẹ̀rọ ìwòran yín ní ìkànnì Kaftan TV Yorùbá láti ẹnu àwọn atọ́kùn ètò náà. Fún ìpolówó ọjà àti ìmọ̀ràn, pé ọ̀kan nínú àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí. Ara yín ni wá, ara kan náà ni gbogbo wa.